Thank you, Lord Jesus. We worship you, Lord. Great I am, Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon, I am that I am.
Arúgbó ọjọ́, Ẹni tó jẹ́ èmi ni.
Bàbá àwọn bàbá, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run.
Father of the Lord of Lords, God of
You who rules in the affairs of men, there is no one like you.
Ìwọ tó ń gbé nínú Sẹ́ni tó dàbí rẹ̀.
We worship your majesty.
Àjọsìn fún ìṣọ̀lá ńlá rẹ̀.
We give you glory, Lord.
Fi ògo fún ọ.
Thank you, Lord Jesus.
Ṣé Olúwa wa Jésù.
Thank you, Lord Jesus.
Ṣé Olúwa wa Jésù.
We worship you, Lord Jesus.
A yìn ọ́.
Ta ló dà bí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Ta ló dà bí rẹ láyé àtọ̀run o? Kò sí o, kò sí o. Ta ló dàbí? Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o. Ta ló dàbí rẹ? Dàbí rẹ láyé àtọ̀run o? Òkun rẹ́rẹ́, òkun dẹ́dẹ́, ó pọ̀ dẹ́dẹ́. Òkun rẹ́rẹ́, òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́. Ó káyé ó kọ́run, ó ń bẹ níbi gbogbo. Ee, òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́. Òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́rẹ́, ó pọ̀ dẹ́dẹ́. Ee, òkun ò dẹ́dẹ́dẹ́, ó pọ̀ rẹ́rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́. Ó káyé ó kọ́run, ó wà níbi gbogbo. Dádì, òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́, ó pọ̀ dẹ́dẹ́dẹ́. Loaded God,
Ọlọ́run tó kún rẹ́rẹ́.
Loaded God,
Ọlọ́run tó kún rẹ́rẹ́.
Loaded Father,
Bàbá tó kún rẹ́rẹ́.
Unchangeable,
Ẹni tí kò lè yí padà.
Reliable, Dependable, Undeniable.
Ẹni tó ṣe é faratì. Ẹni tó ṣe é gbọ́kànlé. Ẹni tí ò ṣe é kọ̀.
There is no one like you.
Kò sẹ́ni tó dàbí rẹ̀.
Ó kún rẹ́rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́rẹ́,
You are loaded. You are many.
ó sì pọ̀ dẹ́dẹ́,
And you are so plenty.
ó pọ̀ dẹ́dẹ́dẹ́.
You are so much.
Ipá rẹ̀ ò lè pin.
Your might has no limit.
Ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ ò ní kó o má rebi ìjà.
Your trousers can hinders you to go to war.
Ipá tó borí gbogbo ipá.
All might above all might.
Okun tó borí gbogbo okun.
All strength above strength.
Aránibánilọ.
The sender and the one help.
Ọ̀rànmọ́lájò wọlé deni bọ́mọ lọ ìgé.
The sender and the one that worketh.
Kìkìdá ògo.
Full of glory.
Olùdá ògo.
The creator of glory.
Olùbí ògo.
The carrier of glory.
Olùpọ́n ògo.
The maker of glory.
Paríparí ògo.
The end of glory.
Títúká ọlá yamayama.
The shiner.
Dídán gbìnrìngbìnrin inú àwọn ọ̀run.
The glittering God.
Ọ̀gángan ojú àwọn áńgẹ́lì.
The eyes of the angels.
Kìkìdá ògo tí àwọn àgbààgbà 24 ṣe adé fún.
Full of glory that the 24 elders bow unto.
Kábíyèsí Olódùmarè. Òkun rẹ́rẹ́ o, ó pọ̀ dẹ́dẹ́. Ee, ó pọ̀ rẹ́rẹ́. Òkun rẹ́rẹ́ o, ó pọ̀ dẹ́dẹ́, ó pọ̀ rẹ́rẹ́rẹ́. Ó káyé ó kọ́run o, Odò odò mi ńlá, ó ṣàn débi ọ̀sà, ó pọ̀ rẹpẹtẹ. Ìwọ náà látẹ̀káyé iyanrìn tí gbogbo ẹ̀dá ń tẹ̀, àárò ńlá tí gbogbo wa ń jẹ nínú ẹ o. Pátápátá ìjókòó ìgún wa ọ̀run, olóòpó àjọbọ ayé, olú ayé, olú ọ̀run, ọ̀rọ̀ gbọdọ̀ kan yìí, àṣírí ayé òun ọ̀run, ó pọ̀ dẹ́dẹ́dẹ́dẹ́. Ó káyé ó kọrùn, ó wà níbi gbogbo. Òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́, ó pọ̀ dẹ́dẹ́. Thank you, Lord Jesus. Òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́, ó wà dẹ́dẹ́dẹ́. Aṣọ ijó ló ń wọ̀rẹ́ bí ìjà ń tiẹ̀, òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́. Wẹ̀ríwẹ̀rí tí wẹ̀rí ọmọ mọ́, òwe mọ́mọ́ dákedáke, ó pọ̀ rẹ́rẹ́. Ọlọ́run Sámsónì Àkàndé tí kì í dá májẹ̀mú, tó bá ti dá kì í ṣènìyàn tí ó kọ rẹ̀ jẹ, ó pọ̀ rẹ́rẹ́rẹ́. Òkun ò rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́rẹ́, ó pọ̀ dẹ́dẹ́dẹ́. You are ready to fight at any time. You are ready to fight at any point in time. And you are ready to give at any point in time. You are ready to bless at any point in time. Oh, pọ̀ rẹ́rẹ́rẹ́. You are beautiful for our situation. Nothing changes you. Yet you are new every morning. Eh, Òkun rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́, ó pọ̀ dẹ́dẹ́dẹ́. You are so sweet in serving. You are wonderful in every way. Ó kún rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́, ó pọ̀ dẹ́dẹ́dẹ́. Ó kún rẹ́rẹ́, ó pọ̀ rẹ́rẹ́, ó pọ̀ dẹ́dẹ́dẹ́. Ó káyé ó kọrùn, ó wà níbi gbogbo. Òkun o, òkun o, òkun o, òkun rẹ́rẹ́, ó ṣàn dódò ó dọ̀sà. Ó pọ̀ rẹ́rẹ́.
Hallelujah. Everything she does.
Wọ́n máa ń fi iṣẹ́ òṣèré kún gbogbo tí wọ́n ń ṣe.
Ó ṣèré ni. Ẹ ṣé. Please, can you please clap for Jesus for the performance? Hallelujah. Mo gbọ́ pé àwọn kan náà wọ́n gbogbo ẹ̀ tẹ́ wà láàrin wa kí yín o.
Everyone amidst us, we greet you.
Gbogbo ẹ̀yin Psalm 59.
All Psalm 59.
Èmi tèmi Psalm 35 lèmi.
Mine is Psalm 35.
Ìyàwó mi Psalm 109.
My wife is Psalm 109.
Kí ibùgbé rẹ̀ ó da oró. Káwọn ọmọ rẹ̀ ó láláì ní bàbá.
Let his habitation.
Kíyàwó rẹ̀ ó dopó. Kí wọ́n má rí ibi gbé sí, kí wọ́n máa rìn káàkiri. Kí wọ́n lè jìnnà síbi oúnjẹ wọn wà. Psalm 109. Lẹ́yìn náà bá dá band tèmi lẹ̀ Psalm 109.
When I have my own band, I will have Psalm 109.
God bless you.
Ẹ ó dalábùkún fún lórúkọ Jésù.
She's been holding forth for Sister Barbara Soji Alabi playing on the organ, and my little son Emmanuel on the drum, on the talking drum. That's for him. Praise God.
Hallelujah.
A lọ sí mi nìyẹn.
We are going to.